Ọgùn wá gàràgàrà for what?
Bẹ́ẹ̀ni.
For example, Buhari sọdún 8 kó tó kú. Wọ́n plan bí wọ́n ṣe ní jẹ́ Tinubu sọdún 8. Wọ́n ti ń plan ẹ̀. Ṣé wọ́n nífẹ̀ẹ́ wa nìyẹn? Kí làwọn ṣe papọ̀ pẹ̀lú wọn?
Kò ní.
Kí làwọn ṣe papọ̀ pẹ̀lú wọn? Wọ́n ti ń plan bí wọ́n ti àwọn ọmọ Yorùbá dẹ̀ tún bẹ̀rẹ̀, àwọn tó jọ ń plan.
Bẹ́ẹ̀ni, àwọn tí wọ́n jẹ
Tí wọ́n jẹ lára ẹ̀, tí wọ́n jẹ lára Tinubu, àwọn tó ń jẹ dáadáa ní wọ́n tó ń jẹ yóò lára Tinubu, wọ́n bẹ̀rẹ̀ náà tó ń plan.
Wọ́n jẹ́ nǹkan aláta.
Tí wọ́n jẹ yóò dáadáa.
Ṣẹ́rí, ah, mo like olóyè Sunday Igboho, mo like wọn gan ni o. How I wish kí bàbá máa gbọ́ ìmọ̀ràn dáadáa. Ó yẹ kí olóyè Sunday Igboho kàn jẹ́ ká jọjọ pawọ́pọ̀. Ẹ sà, kí ló fa insecurity ní Nàìjíríà? Kí ló fa insecurity nílẹ̀ káàárọ̀ oòjíire? Ẹ̀sìn ló fà á. Àwòrán Olúgbọ́n tó sọ̀rọ̀, Olúgbọ́n ṣe pé ẹ̀yìnkùlé palace ló yìí wà, kò ìwọ́nú palace o. Ìlú ẹ̀ ò fẹ́ràn rẹ̀ o, because ipò ọba tó wà yẹn kò tọ́ sí. Kí ló fa ìjà láàrin Olúgbọ́n àti Ọọ̀ni? Ó fẹ́ kí Ọọ̀ni kó bá òun rìn torí ẹjọ́ wà ní kóòtù. Ọọ̀ni dẹ̀ sọ fún mi pé kó jẹ́ kí Ifá ṣiṣẹ́. Nǹkan tí Ifá bá ti mú òun ni kó wà lórí àpèrè. Oyè yìí nìsín, a kì í ṣe ọmọ Yorùbá. Èkìtì lèkìtì ń jẹ́, Òǹdó lòdó ń jẹ́, Ufẹ̀ núfẹ̀ ń jẹ́, Ẹ̀gbá Ẹ̀gbálẹ̀gbá ń jẹ́, Ìjẹ̀bú Ìjẹ̀bú ni wọ́n ń jẹ́. Kò sí nǹkan tó jẹ́ Yorùbá.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti gbogbo tẹ̀sí wọn wá Crossblog XTV. Don't forget to subscribe, like and share. Ọ̀rọ̀ ẹ wá ti di yánpọnyánrin báyìí o lórí ọ̀rọ̀ insecurity ní ilẹ̀ Yorùbá àti bí Sunday Igboho ṣe lọ bá ọba Olúgbọ́n lórí ọ̀rọ̀ bí gbogbo ẹ̀ ṣe máa tò nílẹ̀ Yorùbá. Arákùnrin ti jáde padà o. Wọ́n ní ọba Olúgbọ́n gan pàápàá gan, àwọn gan ní issue pẹ̀lú orí àpèrè tán wà, pé tí ọba Olúgbọ́n bá ń fún Sunday Igboho ní confident, kọ́ mọ̀ pé confident yẹn o kò ń ṣe èyí tó pé o, torí ìjà wà láàrin ọba Olúgbọ́n àti Ọọ̀ni of Ifẹ̀ lórí ọ̀rọ̀ àpèrè tí wọ́n wà. Wọ́n ní kán bá wọn bèbè bọ́n yìí máa ṣe bó ṣe máa gún. Wọ́n ní ṣùgbọ́n Ọọ̀ni of Ifẹ̀ fárígá o. Ó ní Ifá ló máa ń yan ọba o. Nǹkan tí Ifá bá dẹ̀ ti fọwọ́ sí làwọn fọwọ́ sí. Kò ń ṣe ìtàn sọ lórí afẹ́fẹ́ tí ọba Olúwo ń sọ pé gómìnà ló ń yan ọba. Ọọ̀ni of Ifẹ̀ yìí dúró pé Ifá ló yìí máa mú ọba o. Ẹ jọ, eléyìí tún gbẹnu tán. Bẹ́ẹ̀ ni lórí ọ̀rọ̀ àwọn mùsùlùmí, àwọn mùsùlùmí náà ti faraya pé kí ló máa wá ṣẹlẹ̀ tá a bá bọ́ sí ilẹ̀ Yorùbá? Ṣé wọ́n máa yọ ìjáàbù lórí àwọn ní títì ni, àbí báwo làwọn ṣe fẹ́ ṣe àárín? Ẹ jọ̀ọ́, jẹ́ ká gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé yìí lẹ́nu arákùnrin.
Ẹ kúlẹ̀. Mo sọ̀rọ̀ lánàá nípa olóyè Sunday Igboho, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ò understand ìkan tí mo ń gbìyànjú láti fẹ́ sọ. Now, ẹ wo picture yìí, ẹ wo ẹni tí Sunday Igboho lọ ń bá ya fọ́tò. Ẹ̀yin ẹ wo gbogbo nǹkan tán bá dẹ̀ fẹ́ sọ, gbogbo nǹkan tí wọ́n fẹ́ ṣe tán bá fẹ́ ṣe, wọ́n á ti sọ sí i lọ́wọ́, láláìsí mọ̀ wípé ọwọ́ ọ̀tá wọn òun ni wọ́n ń sọ̀rọ̀ ń sí. Láláì mọ̀ bẹ́ẹ̀ pọ́wọ́ ọ̀tá ni wọ́n ń sọ̀rọ̀ ń sí. Ó dáa, kí n tún wá kúrò níbẹ̀, ẹ tún wá bá mi wo fídíò yìí, ẹ wò.
Ẹ̀yin Yorùbá tẹ ní ẹ fẹ́ lọ dá dúró, ẹ fẹ́ dá ilẹ̀ Yorùbá sílẹ̀, kí ni ètò tẹ fẹ́ ṣe fún àwa tá a jẹ́ mùsùlùmí nílẹ̀ Yorùbá? Ṣé tẹ bá ya lọ, ṣé ẹ ní máa gba ìjáàbù lórí àwọn obìnrin wa? Ẹ ní takú pé obìnrin wa ò gbọ́dọ̀ lo, ọmọ wa ò gbọ́dọ̀ lo ìjáàbù ní hospital? Ẹ ní sọ iléèwé di iléèwé kìrìsìtẹ́nì nìkan? Ẹ ní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Hospital, cross ló wà níwájú ẹ̀. Tẹ́ ẹ bá dé kóòtù, ẹ gbọ́dọ̀ dé fìlà wọlé. Chọ́ọ̀chì wọ́n ti mú ni wọ́n ti mú àṣà yìí. Kí èwo lẹ ń ṣe tó jẹ́ ti mùsùlùmí tó fi jẹ́ pé àwa ń béèrè pé kí àṣà tiwa náà má parun, kí ẹ̀sìn wa má parun, tí ẹ wá mú wa lọ́tà? Bẹ́ẹ̀ dẹ̀ ni ẹ jẹ́ kó yé wa dáadáa o. Àwa mùsùlùmí tá a jẹ́ Yorùbá, a gbàgbé àṣà Yorùbá wa o, a sọ pé àyè ṣe Yorùbá o.
Ṣé ẹ ti wá understand ẹ? Ṣe rí, ah, mo like olóyè Sunday Igboho, mo like wọn gan ni o. How I wish kí bàbá máa gbọ́ ìmọ̀ràn dáadáa. Ó yẹ kí olóyè Sunday Igboho kàn jẹ́ ká jọjọ pawọ́pọ̀. Ẹ sà, kí ló fa insecurity ní Nàìjíríà? Kí ló fa insecurity nílẹ̀ káàárọ̀ oòjíire? Ẹ̀sìn ló fà á.
Bí kulé ò bá pani, wọ́n ní tòde ò lè rí ní gbéṣe. Nǹkan tí wọ́n sọ nìyẹn. Àwọn tó ń kógun jàlú lónìí, àwọn agbénipa lónìí, afẹ̀míṣòfò lónìí, tí wọ́n lé àwọn bàbá wa kúrò ní inú oko, tí wọn ò jẹ́ kí wọ́n rójú ráàyè dá oko mọ́. Kò láyé tẹ́lẹ̀, kí iṣu tó jáde, àgbàdo láti jẹ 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 jẹ. Iṣu á jáde, á wá aṣu, á máa jẹṣu. Ìgbà tí iṣu bá tuntun di ẹ̀gbẹ́ tó tún di àwọn iṣu dàgídàgí, èsúrú nǹkan kan yóò ti jáde, á tún máa ka ké èsúrú ka tó tún jẹ tó tún ẹ̀ tó jáde jẹ́rìí tán, kòkó ó ti ń jáde, àwọn nǹkan kan wọ́n tá bá dé ìlú Ìdànrè lọ́wọ́ yẹn, ọ̀gbọ̀lọ̀ nǹkan kan wọ́n, this different type of things tí ẹ pé a fi ń ṣe ọrọ̀ ajé, ebi ò panú. Mo rántí lílu mi náà, àgùnyán bàbá ti gúnyán tán, bó jẹ́ kòkò ní tẹ́ bá dé oko, kòkò bẹ́ẹ̀ ni pé ó máa ń la ilẹ̀ ń wù ní lóko kòkó. Àwọn ẹlẹ́gbẹ̀ka lọ́wọ́ yẹn, alóko sẹ́lẹ̀gbẹ̀ka, alóko sí òkè mẹ̀sí nǹkan kan ńbẹ̀ wọn, bẹ́ẹ̀ ni pé kòkò máa ń la ilẹ̀ ń wù ní. Ńgbà tá a bá ti wù efinrin, a máa já, a máa lọ, a máa kó irú sínú ẹ̀ pẹ̀lú ata àjọsìn, àwọn ata àbáláyé wọ̀nyẹn. Táàbà ráta lójú ẹsẹ̀ bẹ́ẹ̀ yẹn, bó jẹ́ atare ni tàbí iyì rẹ̀, á lọ sí, á fi iyọ̀ sí, kò nídìí magi, á gúnyán, á dẹ̀ máa fi jẹ bẹ́ẹ̀. A ní ṣe o, á sí ọbẹ̀ yẹn o. Efinrin pẹ̀lú irú, àwọn ata wọ̀nyẹn, á lọ sí, á sì máa jẹ. Ó mú ẹ̀mí gùn, ọkàn wa balẹ̀, kò sí nǹkan kan. Ṣerú ẹ̀ wà mọ́ nísìn? Níbo lógún ti wọlé kóòtù òjíire? Òun ní ẹ̀sìn mùsùlùmí táwọn ọba wa, olórí burúkú àwọn ọba wa kan tí wọ́n kọ̀ láti understand nǹkan tá à ń sọ. Ibẹ̀ máa ń wá rí àwọn olórí burúkú àwọn oníṣẹ̀ṣe kan lórí TikTok, ní online gbogbo. Wọ́n ní wáyé tá fi ń sọ̀rọ̀ sí ẹ̀sìn ẹlẹ́sìn. Ojú wọn fọ́ nígbà tí ẹ̀sìn yẹn tó láti ọdún yìí wá tí wọ́n ba ìṣẹ̀ṣe jẹ́. Ojú wọn fọ́ pẹ̀lú nǹkan táwọn ẹ̀sìn wọ̀nyí ń ṣe sí wa láti jò ní. Wọ́n bà everything jẹ́, wọ́n parọ́ mọ́ àwọn bàbá wa. Tó bá gbọ́dọ̀ jáde, wọ́n pààyàn. Wọ́n bá gbégún jáde, wọ́n jalè. Tó bá ṣe lé jáde, wọ́n bẹ̀rẹ̀ sí í pa irọ́ yẹn. Wọn ò dẹ̀ mú evidence ẹyọ kan báyìí, wọn ò mú jáde. Èèyàn tí ó rò ó pa, wọn ò mú jáde. Ẹ wo lórí burúkú ọba kan lẹ́nu ijọ́ mẹ́ta yìí ní Ìjẹ̀bú ń bẹ̀ yẹn, ṣé Ìjẹ̀bú àbẹ́ Ẹ̀gbá ń bẹ̀ yẹn, Ògùn State, tóun náà sọ pé ọba kan máa ń yáná lókè. Ẹni kó mú ẹ̀rí ẹ̀ wá, kò ní rẹ́ẹ̀rí mú wá, kò ní rí ẹ̀rí mú wá. Because ibi tó máa ti ṣòro fún ọba, ọba kan kì í sí ń bẹ̀. Bóun ló ṣe mọ̀ pé ọba yáná lókè? Àwọn ìtàn táwọn mùsùlùmí pa fún wọn, tí wọ́n fi parọ́, tí wọ́n fi ba ìṣẹ̀ṣe jẹ́, òun nìyẹn. Òun la fi ní pé kájọjọ fọwọ́sowọ́pọ̀, ká flush kìíní kúrò nílẹ̀ wa. A ò kórìíra mùsùlùmí, ṣùgbọ́n àwọn agbénipa wọ̀nyí, under wọn ni wọ́n ń gbà wọlé sórí ilẹ̀ wa. Wọ́n tútù wá ní rí kéwú tán, wọ́n ń kó àwọn ọmọ wa kéwú jàgídíjàgan. Bí wọ́n ṣe gbógun ti àwọn ẹlẹ́sìn kejì, bí wọ́n ṣe gbógun ti bàbá àti ìyá wọn tí ò bá bá wọn ṣe ẹ̀sìn wọn, bí wọ́n ṣe bà ilẹ̀ wọn jẹ́. Àwọn ẹ̀kọ́ tó ń kọ́ wọn nílé kéwú nìyẹn. Àwọn ẹ̀kọ́ wọn yẹn, òun ni wọ́n ń kọ́ wọn. Ẹ wá ní ká wá dákẹ́, ká máa wòran. Olúgbọ́n tó sọ̀rọ̀, Olúgbọ́n ṣe pé ẹ̀yìnkùlé palace ló yìí wà, kò ìwọ́nú palace o. Ìlú ẹ̀ ò fẹ́ràn rẹ o, because ipò ọba tó wà yẹn kò tọ́ sí. Kí ló fa ìjà láàrin Olúgbọ́n àti Ọọ̀ni? Ó fẹ́ kí Ọọ̀ni kó bá òun rìn torí ẹjọ́ wà ní kóòtù. Ọọ̀ni dẹ̀ sọ fún mi pé kó jẹ́ kí Ifá ṣiṣẹ́. Nǹkan tí Ifá bá ti mú, òun ni kó wà lórí àpèrè. Nǹkan tó fa ìjà wọn àtọ́ni nìyẹn o. Ó wá rí pọ̀ Ọ̀wọ́ Adé ti dé, Ọ̀wọ́ Adé á bá òun rìn. Olúwa bẹ̀ sí ní tutukutu tó ń sọ̀sọ́kúsọ. Ìwọ tó lágbára láti lè fi pe gómìnà torí wàá pe Dàpọ̀ Abíọ́dún, ó lágbára láti pe Dàpọ̀ Abíọ́dún pé kí wọ́n jọ fọ́nrán ẹ̀ lọ́wọ́ kó ba lè di ọba. Ṣé adé ìṣẹ̀ǹbáyé ló ń dé àbádé express? Olúgbọ́n, ṣádé ìṣẹ̀ǹbáyé ló ń dé àbádé express? Ìwọ tí wọn ò tí ì gbà sínú palace, ìwọ àti Ọ̀wọ́ Adé ẹ̀ ìwọ́nú palace ẹ, ẹ̀yìnkùlé palace lolúgbọ́n wà, ẹ̀yìnkùlé palace lọ́wọ́ Adé wà. Ẹ wá ń claim ẹ. So ohun kan tí mò ń sọ òun ni wípé ó dìgbà tá a bá ti, táwọn ọba wa bá ti jẹra, tó bá ti yẹ̀ba, tó bá ti kúrò nídìí ọ̀tẹ̀ ṣíṣe, kílẹ̀ kóòtù jírí tó lè tẹ̀síwájú. Yorùbá, àwa ò wá Yorùbá mọ́, àwa ò fẹ́ Yorùbá mọ́, àwa ò jẹ́ Yorùbá mọ́. Ọmọ Ùkẹ́dùn òun ni wá. U là ń lò tẹ́lẹ̀, kò sí kan tó jẹ́ i nínú èdè wa, kò sí kan tó jẹ́ ilé, kò sí kan tó jẹ́ iṣu, kò sí kan tó jẹ́ igi. Ugi, ulé, ọ̀ ulí, uṣu ní nǹkan tá ń pè tẹ́lẹ̀ nìyẹn. Orúkọ tó dẹ̀ fi ń pè wá tó pawọ́pọ̀ ó ní odù olójú 16. Táyì sàtàwá fi wá ń pè wá ní ọmọ Òkẹ́dùn. Ẹ lọ sórí Google kẹ́ lọ gbé wá ọmọ Òkẹ́dùn. Àwọn kan wá ní òtù Ifẹ̀. Bẹ́ẹ̀ ni, tá a bá gba Yorùbá, Yorùbá nation, ṣèbẹ́ gbọ́kọ̀ tí Mumuni tó lórí ibú yẹn sọ, ṣèbẹ́ rí nǹkan tó sọ, because wọ́n ti rí Yorùbá nation pé bá ṣe fẹ́ tá a bá gbà o, àwọn á lè claim ẹ̀ tó bá dọjọ́ iwájú. Àwọn Ùbàrùbá ní Ọ̀yọ́ ń bẹ yẹn, wọ́n ní àwọn làwọn ní gẹ́gẹ́ bí Aláàfin. Bó ṣe lọ bá Sultan of Sokoto tó ń sọ fún wípé àwọn làwọn ní Yorùbá, same thing náà ni Àlùmọ̀rúfù lọ bá Aláàfin Ọ̀wọ́ Adé ńgbà yẹn pé òun ló ní Yorùbá o.
Pé àkókò ní láti claim Yorùbá padà o, páwọn làwọn ní o. Ọ̀wọ́ Adé sì ní olórí gbogbo ọba ilẹ̀ Yorùbá yẹn. Àbẹ́ wàá gbọ́? Ẹ wá rí ibi táwọn òyìnbó bá yé wa jẹ́ dé. Ìdí tí wọ́n dẹ̀ fi kó wọn rìn pọ̀ pẹ̀lú Aláàfin nígbà yẹn, Aláàfin ó tẹrú tẹrú tẹrú, ó tà wọ́n mọ́ ẹ mọ́ ìmọ̀ ń tẹrú. Ọ̀pọ̀lọpọ̀ tó wà ní ìlú Ọ̀yọ́ lónìí, ọmọ àlè lọ̀pọ̀lọpọ̀ nú wọn. Àwọn tó wọ́n rà láti ìlú míì tó ń gbé wá sí ìlú Ọ̀yọ́, àwọn ni wọ́n láti tà wọ́n ní ẹrú. Òun lòyìnbó fi recognize wọn gbà yẹn. Ó yẹ yìí nìsín, a kì í ṣe ọmọ Yorùbá. Èkìtì lèkìtì ń jẹ́, Oǹdó lòdó ń jẹ́, Ufẹ̀ núfẹ̀ ń jẹ́, Ẹ̀gbá Ẹ̀gbálẹ̀gbá ń jẹ́, Ìjẹ̀bú Ìjẹ̀bú ni wọ́n ń jẹ́. Kò sí nǹkan tó jẹ́ Yorùbá. It's an expiring name. Àwa kọ́ la ní. Ẹ̀yà kan ní ìlú Ọ̀yọ́ ní jẹ́ bẹ́ẹ̀, Ìbàrìbá sì lónìí. It's not our name. Tá a bá wá lọ gba nation lórí orúkọ Yorùbá yẹn, àwọn wọn ní èèyàn máa ń pọnmi sílẹ̀ díjọ́ òǹgbẹ ni. Kílẹ̀ mọ̀ kó tí wàá máa ṣe àwọn ọmọdọ́mọ wa tó bá tún yá? Ǹjẹ́ wọ́n ní máa claim ilẹ̀ mọ́ wọn lọ́wọ́ pé orúkọ wọn nìyí? Nígbà tó má sì trace ẹ̀, wọ́n á rí i pé òótọ́ ti ní wọ́n pa. So wọ́n láwọn làwọn nílẹ̀. Ṣàmẹ́ni tó máa jọba lọ́la, ṣàmẹ́ni tó máa jẹ Aláàfin lọ́la. Eléyìí tí Fúlàní ti ń claim gbogbo ilẹ̀ yìí, ẹ fúnra yín ní brain, ní brain. So Sunday Igboho, ẹ má jẹ́ kí wọ́n lò yín, ẹ má jẹ́ kí Aláàfin Ọ̀yọ́ lò yín, ẹ má jẹ́ kí Ọba Olúgbọ́n lò yín. Ọba Olúgbọ́n ò nílé, kò nílé lórí, kò láàfin lórí. Adé Express ló wà lórí Olúgbọ́n. Ẹ jẹ́ kí a gbọ́n. Olúgbọ́n ò mọ̀ra ẹ̀ lágbà. Tó bá mọ̀ra ẹ̀ lágbà, ṣó yẹ kó máa tẹríba fúnra Aláàfin yẹn? Ṣó yẹ kó máa sọ pé òun tẹríba fúnra Aláàfin yẹn? Adìyẹ funfun tí ò mọ̀ra ẹ̀ lágbà, òun ni Olúgbọ́n. Ká ló mọ̀ra ẹ̀ lágbà ni, ṣó yẹ kí Ghandi ní Ògbómọ̀ṣọ́, ṣó yẹ kó máa pìtàn páwọn làwọn túlẹ̀ fún? Ṣó yẹ kó máa pàtàn lé lórí? Àbẹ́ mọ́ Olúgbọ́n ni. Ṣùgbọ́n nígbà tí kò mọ̀ra ẹ̀ mọ́, nígbà tí iyì ẹ ti sọnù, ẹni tó bá sì sọ iyì nù, bí ó ṣe rí fún un nìyẹn. Àwa ò kì í ṣọmọ Yorùbá o. Sunday Igboho, tẹ bá fẹ́ ṣiṣẹ́ ètò ààbò tó ẹ pọ̀, Ọ̀yọ́ nìkan lẹ fẹ́ fèsì, ẹ fèsì Ọ̀yọ́ yín, because gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe, à ń rí ní ìsìnkú dà pé ẹ fẹ́ fèsì ẹ̀yà kan ju ẹ̀yà kan lọ. Àti rí sáyìn yẹn. Ọba Èkìtì, Oǹdó, nǹkan kan, Ugbótako, ẹ̀yìn Olúgbò lọ́dọ̀ Olúgbò lọ́hùn yẹn, mélòó nínú wọn lẹ̀ ń visit tẹ́ ń carry wọn along? Kò sí. Ẹnu àwọn Ìbàdàn, Ìbàràpá, Ìgbòho, nǹkan kan wọn yẹn.
Ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.